Nǹkan mà wàá dé o, àwọn agbébọn tún jí èèyàn 97 gbé ní Kaduna. Lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 17 oṣù kẹta ọdún yìí làwọn agbébọn tún ya wọnú ìlú kékeré kan tí wọ́n ń pè ní Kajuru Station níjọba ìbílẹ̀ Kajuru nípínlẹ̀ Kaduna, tí wọ́n sì jí aráàlú 97 gbé lọ lójú ẹsẹ̀. Aláròye gbọ́ pé òrugànjọ́ làwọn oníṣẹ́ ibi ọ̀hún dé sáàrin ìlú náà pẹ̀lú ohun ìjà olóró, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í yìnbọn sókè gbàùgbàù. Bí wọ́n ṣe rí i pé ìkọlùkọgbà ti wà nínú ìlú ọ̀hún tí oníkálukú sì ń sá àsálà fún ẹ̀mí rẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í jí àwọn aráàlú ọ̀hún gbé. Bí wọ́n ṣe ń jí wọn gbé ni wọ́n ń jà wọ́n lólè dúkìá wọn. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ Kajuru ṣàlàyé pé àfi kí Ọlọ́run ọba máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa o, ìyẹn àwa tá à ń gbé nílùú Kajuru yìí ni o. Lóòótọ́ làwọn agbébọn ọ̀hún wá ṣòro nílùú yìí lọ́jọ́ Àìkú Sunday. Páropáro ní gbogbo inú ìlú wá dá báyìí. Kò sẹ́ni tó fẹ́ gbé inú ìlú ọ̀hún mọ́ o, nítorí pé wọn kò mọ̀gbà tàbí àkókò táwọn oníṣẹ́ ibi ọ̀hún tún lè dé. Ọjọ́ bíi 2 sẹ́yìn báyìí ni àwọn ajínigbé ọ̀hún wá kógun ja àwọn èèyàn agbègbè Dogondoma níjọba ìbílẹ̀ Kajuru yìí kan náà ni o. Ìyáálé ilé 15 àti baálé ilé kan ni wọ́n jí gbé sá lọ. A kò tí ì gba àwọn yẹn padà kó tó di pé wọ́n wá kógun jà wá báyìí o. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni wọ́n jí àwọn èèyàn kan lọ ní Kaduna tí àwọn ajínigbé ọ̀hún sì ń béèrè fún tírílíọ̀nù 1 náírà. Bákan náà ni àwọn míín tún jí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé kan àtàwọn olùkọ́ wọn nípìnlẹ̀ yìí kan náà tí wọ́n sì ń béèrè fún bílíọ̀nù 1 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ wọn. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.